Látàrí ariwo òun ìbò sí ọmọ Nàìjíríà tó gbòde kan lórí bí àwọn èèyàn kan ṣe kọ̀ láti máa gba owó náírà tàtijọ́ tí àwọn ọlọ́jà, àwọn onímọ́tò àti àwọn tó ń tepo pàpà ń tẹnumọ́ wípé owó tuntun ni àwọn ń fẹ́ o, tí àwọn aráàlú sì mú ìbò sí ààrẹ Muhammadu Buhari wípé òun gan ni kó jáde kó sọ̀rọ̀. Wọn tó bá ti ṣe bẹ́ẹ̀, lójú ẹsẹ̀ ni àwọn yóò bẹ̀rẹ̀ sí gba owó yìí padà tí ara yóò sì tu tẹrú tọmọ. Ní báyìí, iléeṣẹ́ ààrẹ ti jáde o. Agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari nípa ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Garba Shehu lórúkọ Buhari ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló kìlọ̀ gidigidi pé kí ẹnikẹ́ni má ṣe di ẹ̀rù ẹ̀bí owó náírà àtijọ́ táwọn aráàlú kò gbà mọ́ ìlú Muhammadu Buhari, nítorí Mr President kì í ṣe ọ̀daràn o. Bẹ́ẹ̀ ni kò ní máa tẹ òfin tàbí ìdájọ́ ilé ẹjọ́ ga lójúmọ́lẹ̀ láéláé. Ọkùnrin ọmọ Haúsá tí wọ́n ti jọ wà nínú ìjọba láti nǹkan bí ọdún 8 sẹ́yìn yìí fi kún un pé ní gbogbo ọjọ́, gbogbo ọdún àti àkókò tí Buhari ti lò lórí àpèrè gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, ọkùnrin àlòkù sójà yìí kò rí ìdájọ́ ilé ẹjọ́ fínrí o. Bẹ́ẹ̀ ni kò ní ṣe é nígbà tó kù dẹ̀dẹ̀ kí ó gbé ìwé Akẹ̀sán tí yóò kúrò pátápátá lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà níparí oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ó ní wàhálà Emefiele, ìyẹn gómìnà CBN ni o, bí owó tàtijọ́ yìí kò ṣe pọ̀ dáadáa nílùú kó dohun ìtẹ́wọ́gbà táwọn yóò máa fi ṣe ìdúnàádúrà. Ó ní Buhari kò mọ̀ sí o wípé owó ₦1,000 àti ₦500 kò tí ì dohun tí àwọn èèyàn ń ná, àti pé tí àṣẹ tí Supreme Court pa kò bá dohun tí wọ́n tẹ̀lé, kì í ṣe ẹ̀bi Muhammadu Buhari o. Emefiele gan ni kí gbogbo ọmọ Nàìjíríà ó máa nàka àlébù sí lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí Buhari kò dí lọ́wọ́ lẹ́nu iṣẹ́ o. Bẹ́ẹ̀ gẹ́ ni ààrẹ Nàìjíríà kò ní kí adájọ́ àgbà ilẹ̀ wa pàpà ó má ṣiṣẹ́ bó ti tọ́ lórí ìdájọ́ tí Supreme Court gbé kalẹ̀ nípa owó ọ̀hún. Síwájú sí i, Garba Shehu sọ pé àṣẹ tí ààrẹ Buhari pa ni pé kí gómìnà CBN rí i dájú pé owó tuntun yìí pọ̀ dáadáa láwùjọ. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ yẹn pàpà tí ń kọ sára sí ìjọba Buhari o lórí owó tuntun tí ó kó wọ̀lú, àti pé ètò cashless ìyẹn ṣe ìdúnàádúrà láì máa kówó yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ kiri láwùjọ pẹ̀lú ohun tí wọ́n ń kí ìjọba yìí fún. Ọkùnrin agbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari sọ pé ètò cashless yìí ní oore ńlá tí ó ti kó bá àwùjọ wa o, tí yóò tún kó bá àwùjọ pàápàá lọ́jọ́ iwájú, látàrí bí ó ti fòpin sí ìwà àjẹbánu, ìfòpin sí ìwà ìjínigbé, pàápàá nígbà tí àwọn onísùnmọ̀mí kò bá ní àǹfààní láti máa gba owó rọ̀gùrọ̀gùn mọ́ lọ́wọ́ ẹni tí wọ́n bá jí gbé. Ju gbogbo ẹ̀ lọ, ààrẹ Muhammadu Buhari sọ pé kí ẹnikẹ́ni ó má ṣe fi ọ̀rọ̀ kọ̀rọ̀ kọ́ òun lọ́rùn ní tòun o, nítorí òun kò lọ́wọ́ nínú bí àwọn èèyàn kan ṣe ń kọ owó àtijọ́ sílẹ̀ tí Emefiele pàápàá kò bọ́ síta láti bá àwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n máa ná ọ lọ, kí wọ́n sì tún máa gbà á pẹ̀lú. Lákòótán, lójú ẹsẹ̀ tí Buhari ti yọrẹ̀ nínú ẹ̀bí táwọn ọmọ Nàìjíríà dìrú náà ni báńkì àgbà ilẹ̀ wa náà ti jáde o, tí wọ́n sì ti kéde ẹ̀ báyìí pé kí a máa náwó náírà tàtijọ́ àti tuntun lọ títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún yìí, gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ tí ó ga jùlọ Supreme Court ṣe sọ, ṣùgbọ́n tí wọn kò tẹ̀lé tó. Kò ní jù báyìí lọ láti tẹlifíṣàn alóore fáwọn ọmọ Yorùbá. Adéròmú Kazeem lórúkọ tèmi, ọmọọba ní Sàárẹ̀ Olú. Nàìjíríà ò ní dàrú o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́, ó dìgbà.